Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Olúwa, mo gbé ọ ga o. Olúwa, èmi máa gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Bàbá Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Bàbá mi, èmi gbé ọ ga o. Ọlọ́run mi o, èmi gbé ọ ga o. Aláàbò mi, èmi gbé ọ ga o. Àtìlẹ́yìn mi o, èmi gbé ọ ga o. Àfinimọ̀nà mi o, mi gbé ọ ga o. Olùgbórí mi sókè, èmi gbé ọ ga o. Olóore ọ̀fẹ́, èmi gbé ọ ga o. Àjíǹde àti ìyè, èmi gbé ọ ga o. Èmi mọ rírì rẹ o, bí mo ṣe yìn ọ́ lógo o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ayérayé. Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ológo jùlọ, mo yìn ọ́ lógo, bàbá rere. Èmi mọ rírì rẹ o, ìwọ bá tó mú mi sùn, tó mú mi jí láyọ̀. Mo gbé ọ ga o. Èmi mọ rírì rẹ, ìwọ Ọlọ́run tó sọ mí lọ, tó sọ mí bọ̀ láyọ̀. Èmi gbé ọ ga o. Mo mọ rírì oore rẹ láyé mi, olùgbàlà aráyé o. Mo gbé ọ ga o. Ìwọ tó fìfẹ́ láhàn sí aráyé láti fọmọ rẹ sílẹ̀ fún ìrúbọ ètùtù ìgbàlà aráyé. Mo mọ rírì rẹ o, lèmi ṣe ń gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ayérayé. Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Bí rẹ, bí rẹ, bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára. Bí rẹ, bí rẹ, bí rẹ o, bàbá, ta ló dàbí rẹ o? Alágbára, ìwọ tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo. Ìwọ tí kì í sùn, ìwọ tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Ayérayé, ìwọ tí kì í sùn, ìwọ tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o?
Ọba títí láé. Bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára, ìwọ ló gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo. Ọba tí kì í sùn ni ọ́, ọba tí kì í rẹ̀ ni ọ́, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tí kì í sùn ni ọ́, ọba tí kì í rẹ̀ ni ọ́, ta ló dàbí rẹ o? Alágbára, mo ní bí rẹ, bí rẹ bàbá rere o, ta ló dàbí rẹ o? Èmi kò rí o. Bí rẹ, bí rẹ, bí rẹ o, ta ló dàbí rẹ o? Kò má lè ṣí rárá o. Bí rẹ, bí rẹ arúgbó ọjọ́, ta ló dàbí rẹ o? A kò lè rí o. Bí rẹ, bí rẹ, bí rẹ o, ta ló dàbí rẹ o? Ọlọ́run àwọn ọlọ́run, ìwọ tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo. Ìwọ ni kì í sùn, ìwọ ni kì í rẹ̀, arúgbó ọjọ́ o. Ọba títí láé, ìwọ lọlọ́run tí kì í sùn, ìwọ lọlọ́run tí kì í rẹ̀, ìwọ lọlọ́run tí kì í tòògbé rárá o. Àwímáyẹhùn bàbá ológo jùlọ. Bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kánú ògo, látinú ògo lọ sínú ògo. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára. Mo jẹ́ lọ́pẹ́. Mo jẹ́ bàbá lọ́pẹ́ gidi gan. Ah. Mo jẹ́ lọ́pẹ́ púpọ̀ púpọ̀ ooo. Mo jẹ́ bàbá lọ́pẹ́ rẹpẹtẹ. Ìgbà tí mo jókòó, tí mo wo iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí dájú wípé mo jẹ́ bàbá yìí lọ́pẹ́ tó pọ̀ tí kò lóǹkà o. Mo jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo wo iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù lọ́pẹ́ rẹpẹtẹ. Mo jẹ́ lọ́pẹ́, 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 lọ́pẹ́. Ọba tó bógo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, tó wá sáyé ẹ̀ṣẹ̀ yìí pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ tó ga jùlọ. Nítorí ìgbàlà aráyé, ó sì wá láti runṣẹ́ èṣù gbogbo run. Oore àkàkà tán mọ́ ni èyí pẹ̀lú ìfẹ́ tó ga jùlọ ni mo ṣe wí pé, á, èmi jẹ́ lọ́pẹ́ o. Èmi kò mọ̀ tirẹ̀, bóyá o mọ rírì ìbọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run wá sínú ayé láti run iṣẹ́ èṣù run, láti gba aráyé là kúrò lọ́wọ́ ìjọba Sátánì àtòkùnkùn gbogbo pátápátá. Èmi mọ rírì rẹ̀ ni mo ṣe sọ wípé, á, èmi jẹ́ bàbá lọ́pẹ́ o. Mo jẹ́ bàbá lọ́pẹ́ jaburata.
Ìgbà tí mo jókòó tí mo ṣàṣèṣirò jinlẹ̀ o, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ, mo jẹ́ lọ́pẹ́ o. Mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo ro iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Mo wò títí mo sì ṣírò, mo wá rí wípé mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Àní mo jẹ́ lọ́pẹ́ jaburata. Ẹni tí kò ṣẹ̀, tí kò ṣe ibi kankan, tá kò gbọ́rọ̀ ẹ̀tàn lẹ́nu rẹ̀ rí rárá o. Tí a mú, tá fẹ̀sùn kàn, tá mú lọ sílé ẹjọ́, tá tún dá lẹ́jọ́ ibi, tá dá lẹ́jọ́ ikú, tá wá tún nà lẹ́gba, tí a tún dá lẹ́bi, àní ẹ̀bi ikú, tá tún ru igi lé lórí igi àgbélébùú títí dé Gọ́gọ́tà, a tutọ́ sí i lára, a fi ṣẹlẹ́yà, a fi ṣẹ̀sín, a dé ládé ẹ̀gún, a fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣòfò, a tún yasọ mọ́ lára, a tún pọ́n lójú, àwa tún kàn mágbélébùú mọ́ àwọn ọ̀daràn láìṣẹ̀ ni tó ṣẹ̀ rárá. Ohun tó tún sọ ni wípé, "Bàbá, dáríjì wọ́n, nítorí wọn kò mọ̀ tí wọ́n ṣe." Kò wí kankan lẹ́yìn gbogbo èyí, lẹ́yìn wípé ó parí. Ìdààmú ayé mi, ìfòòró ayé mi, ẹ̀gàn ayé mi, òṣì ayé mi, ìjákulẹ̀ ayé mi, àrọ́mọbí àìníláárí, lówó lọ́wọ́, àríṣẹ́ṣe, àrọ́nà lọ, àríbi gbégbá, ègún èpè májẹ̀mú ran gbogbo ó parí nínú ayé àwọn àyànfẹ́ tí wọ́n gba Kristi lólúwa àti olùgbàlà tí wọ́n ń gbé nínú ìfẹ́ Ọlọ́run o. Oore tí kò ṣe é san tán mọ́ ní èyí o. Ni mo ṣe ń pariwo wípé ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ bàbá yìí, ẹ jẹ́ ká jọ yin bàbá yẹn lógo, nítorí wípé èmi mọ̀ọ́rẹ́ rẹ̀ ni mo ṣe ń tẹnu mọ́ wípé mo jẹ́, mo jẹ́, mo jẹ́ lọ́pẹ́ o. Mo jẹ́ bàbá lọ́pẹ́ rẹpẹtẹ. Ìgbà tí mo ṣèṣirò ohun rere gbogbo tó ṣe láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù yìí ọpẹ́ rẹpẹtẹ. Mo jẹ́ lọ́pẹ́ o. Mo jẹ́ bàbá lọ́pẹ́ jaburata. Ìgbà tí mo ro iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi ọpẹ́ rẹpẹtẹ. Olúwa, Ọlọ́run ayérayé, bàbá àgbà, arúgbó ọjọ́, ẹ̀rù jẹ̀jẹ̀, èmi ni má ṣe bẹ̀rù, má ṣe fòyà. Olóore mi, aláàánú mi o, èmi tí mo mọ̀ọ́rẹ́ ni mo wá síwájú rẹ o, mo sì sọ wípé o, Ọlọ́run alágbára ńlá o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá àgbà o, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tó ń gba ayé mi là lójoojúmọ́. Bàbá àgbà o, aláàánú jùlọ tí ó tóbi jùlọ tó pọ̀ ní ọrọ̀ tí kò ṣe é fẹnu sọ o, tí kò ṣe é kà tán o. Mo mọ rírì rẹ nínú ayé mi, ni mo ṣe ń tẹnu mọ́ wípé Olúwa alágbára jùlọ o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Ọlọ́run o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ayérayé bàbá o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo o. Ọlọ́run aránni níṣẹ́ àtinilẹ́yìn, àtúnṣájú ẹni dé ìrìnàjò níbi tó rán ni lọ o. Ọba àfinimọ̀nà, afẹsẹ̀ ẹni lé ọ̀nà ire òtítọ́ o. Ìwọ tó ń tan ìmọ́lẹ̀ sọ́nà gbogbo àwọn àyànfẹ́ o.
Alágbára jùlọ, ológo jùlọ, àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní agbára kọ́ ọgbọ́n kọ́ mímọ̀ ṣe kọ́ o. Ni mo ti ń tẹnu mọ́ wípé ayérayé bàbá àgbà ológo jùlọ o. Èmi Sunday yìn ọ́ lógo, Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Èmi kò mọ̀ tirẹ̀, tèmi lèmi mọ̀ ní mo ṣe ń torúkọ mi. Ìwọ tó mọ rírì rẹ̀, tí ìwọ náà ṣe tán láti yin bàbá yẹn fún gbogbo rere tó ṣe nínú ayé rẹ̀. Dárúkọ ara rẹ o, fi orúkọ ara rẹ kí bàbá yẹn o. Àtẹnumọ́ wípé o, Ọlọ́run o, àtóríṣe ayé mi o. Ọlọ́run o, ọlọ́ba tó yọ mí nínú ègún gbogbo o. Ọlọ́run o, ìwọ lọba tó gbà mí lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ o. Ọlọ́run o, ìwọ tó gbà mí lọ́wọ́ ogun apọ́nilójú o. Ọlọ́run o, ìwọ tó gbà mí lọ́wọ́ ogun àfi ọjọ́ orí ṣòfò. Ọlọ́run o, ìwọ tó gbà mí lọ́wọ́ ogun àfàkókò ẹni ṣòfò. Èmi Sunday mo yìn ọ́ lógo, Olúwa, Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ayérayé o, èmi ọmọ rẹ Sunday mọ rírì rẹ ni mo ṣe ijó tí mo ṣe yọ̀, mo ṣe yìn ọ́ lógo. Olúwa, Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá àgbà o, bàbá rere o, tí kì í fi ìgbà kọ̀ọ̀kan fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré o. Èmi wá síwájú rẹ láti jó, láti yọ̀, láti yìn ọ́ lógo fún gbogbo oore lílọ bíbọ̀ ojoojúmọ́ tí wọ́n sọ mi. Tó ń pa mí mọ́, tó ń jẹ́ kí n mọ̀ rin àrìnyè bàbá. Nígbà tí mò ń rìnsẹ̀, nígbà tí mò ń wọkọ̀ o, ìwọ lọba tó mú mi sùn, tó mú pa mí mọ́, tó tún mú mi jí láyọ̀ o. Jíjẹ mímu, ìwọ lọba tó ń fi rọ̀ mí lọ́rùn, tó ń jẹ́ kó mọ̀ sára mi lóore nítorí ohunkóhun tí mò ń jẹ o. Àwọn kan jẹ yẹn, wọ́n tún mu mílìkì, àní wọ́n tún fi iṣu tẹ̀lé oúnjẹ tó dára jù lọ. Ẹran ìgbẹ́ síbẹ̀ àìsàn ló dá wọn gúnlẹ̀, àní omi tó dára jù lọ ni wọ́n mu o. Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀ ti dèrò ibojì o. Èmi tí mò ń jẹ ohun tí mo rí, tí mò ń mu gàrí, ara mi ń dán mo dùn wò ló tún wà lálàáfíà gbígbé lójoojúmọ́ o. Agbára kọ́ o, àánú ìtọ́jú rẹ, oore ọ̀fẹ́ rẹ tí kò láfiwé ni. Ni mo ṣe ń ké o létí gbogbo aráyé wípé Ọlọ́run mi o, aláṣepé nínú ayé mi o. Èmi Sunday mọ rírì rẹ, mo ṣe yìn ọ́ lógo. Ó ṣé bàbá o, Olúwa, Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé o, Ọlọ́run àkìkìtán, Ọlọ́run àyìntán, olórúkọ rẹpẹtẹ, ọlọ́lá rẹpẹtẹ, ológo rẹpẹtẹ, ọba tó fògo ṣe àpótí ìjókòó. Ògo ló fi ṣe bàtà ẹsẹ̀ rẹ̀ o. Gbogbo irun orí rẹ̀ kìkì ògo mọ̀ ní, ojú rẹ̀ kìkì ògo mọ̀ ní o, eyín rẹ̀ kìkì ògo mọ̀ ní o, ọ̀rọ̀ tó ń tẹnu rẹ̀ jáde kìkì ògo mọ̀ ní o. Ọba ajídára ire ọ̀tun lójoojúmọ́, ọba adájọ́ tí kò sẹ́ni tó lè sọ pé ẹjọ́ tí tẹ̀hún lọ́rùn lòun tún fẹ́ pè padà mọ́ o. Ọba apayìnlógo, ọba ajíyìnlógo, ọba tẹ́nikẹ́ni kò lè yẹ̀ lọ́wọ́ o. Ìwọ lọba tó fàyè mi dára ire, bàbá rere, Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run títí láéláé o, ayérayé o, alágbára jùlọ o, ológo jùlọ o. Èmi Sunday mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo. Ó ṣé bàbá, Olúwa, Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ.
Fún ìrìnàjò ọjọ́ pípẹ́ láti bí tó ti mú mi bọ̀ láti inú oyún wá títí tó fi di òní olónìí, fún ohun rere ayọ̀ tó tún ti bẹ̀rẹ̀ sí ó ṣe nínú ayé mi ní ọjọ́ tòní, fún tèyí tọ́lá tọ̀tún láti tọ̀ṣẹ̀ títí tóṣù tí bọ̀, àní tí ìwọ tún ti ṣe, àní fún tọjọ́ ayé mi gbogbo. Bàbá ológo jùlọ, ọba àwọn ọba, ìwọ tó tún ti ṣáájú mi láti palẹ̀ gbogbo ibi ọ̀tá, ègún, èpè, ìkùnkùn mọ́ kúrò lọ́nà mi o, láti mọ́ tinú ògo kan bọ́ sínú ògo kan, inú ìgbéga kan bọ́ sínú ìgbéga àṣeyọrí ohun rere kan o. Bàbá o, èmi ni má ṣe bẹ̀rù, èmi tó ń jẹ́ èmi ni nínú ayé gbogbo àwọn àyànfẹ́ pátápátá o. Èmi mọ rírì rẹ o, Ọlọ́run alágbára jùlọ, èmi Sunday ṣe yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé bàbá o, èmi Sunday yìn ọ́ lógo, Olúwa Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Àjùlọ o, bàbá àgbà, èmi Sunday yìn ọ́ lógo o. Olúwa Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá rere o, ìwọ mọ̀ ní o, àkìkìtàn Elédùmarè, alágbára jù lọ, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àkìkìtàn fún Jésù tó wá sáyé, ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Bó ṣe kábíyèsí rẹ̀ Olódùmarè, bàbá rere o. Àkìkìtàn Olódùmarè, àkìkìtàn fún Jésù tó wá sáyé, ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Mo ní àkìkìtàn ni ọ́ Jésù Olódùmarè. Ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀, ìwọ lórúkọ àpèrire àpèrògòlò. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀, ìwọ tó bògo rẹ̀ sílẹ̀ sọ́run láti wá sínú ayé tó wá pàṣẹ èṣù gbogbo ọ̀run pátápátá lákù sí ibì kan o. Mo tún fira rẹ̀ ṣe rúbọ ètùtù fún ìgbàlà aráyé, ayérayé ó ṣé o. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ìwọ ló mú ìgbàlà ńlá fún gbogbo ẹ̀dá ènìyàn. Èmi ké kábíyèsí rẹ̀, ọba àwọn ọba o, ó ṣé. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àkìkìtàn arúgbó ọjọ́ o. Àkìkìtàn olùgbàlà aráyé. Àkìkìtàn ọba àwọn ọba o. Àkìkìtàn olóore ọ̀fẹ́ ńlá. Àkìkìtàn aláàánú tó pọ̀ ní ọ̀rọ̀. Àkìkìtàn akiriṣore fún ìgbàlà gbogbo ọkàn o. Àkìkìtàn ìwọ tó ń dáyé mi láre o. Àkìkìtàn ìwọ ọba tí kò já mi kulẹ̀ rí. Àkìkìtàn ìwọ tó ń dojú ti èṣù ìjọba òkùnkùn nígbà gbogbo lórí ọ̀rọ̀ ayé mi, iṣẹ́ mi, ilé àti ọ̀nà mi àti ti gbogbo àwọn àyànfẹ́ pátápátá. Àkìkìtàn ọba títí láéláé o. Àkìkìtàn ìwọ tá a gbéga gidigidi ju àwọn ọ̀run lọ tí gbogbo agbára ọ̀run àtayé ń bẹ ní ìkáwọ́ rẹ. Mo ní kábíyèsí rẹ ọba títí ayérayé. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Bàbá, ìwọ ni mo fẹ́ rí o, ní tèmi o. Ìwọ ni mo fẹ́ rí o, ọ̀tá kòkò farahàn mi o.
Alágbára jùlọ, farahàn mi o. Pátápátá fi mí ṣẹlẹ̀ o. Gbénú mi ní gbogbo ọ̀nà, farahàn mi o. Kò sóhun tí mo lè dá ṣe láìsí rẹ o. Farahàn mi o. Ọlọ́run àwọn ọlọ́run, ìwọ ni mo fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o. Farahàn mi o, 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 o. Farahàn mi o. Fi mí ṣẹlẹ̀ o, tó dára jùlọ. Fi mí ṣẹlẹ̀ o, tó rẹwà jùlọ. Farahàn mi o. Ọba àwọn ọba, farahàn mi o. Bí tirẹ̀, ó ti ta àkókò, ó tún ti dé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ láti ṣàṣepé ayọ̀ ọ̀tun nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Jẹ́ ká jọ wí báyìí pé ìwọ làwa fẹ́ rí o. A tún ti dé gẹ́gẹ́ bí ọmọ tí mọ́ ń dé síwájú bàbá rẹ̀ lójoojúmọ́ tí ilẹ̀ bá ti mọ́. Wá farahàn wá o, ọba ayérayé. Wá farahàn wá o, ìwọ nìkan làwa fẹ́ rí. Wá fi wá ṣẹlẹ̀ o, ẹnì kọ̀ọ̀kan wá dọwọ́ rẹ o. Wá gbé inú ayé àwa. Wá farahàn wá o, a fẹ́ ògo titun, ìgbéga tuntun tí kò láfiwé. Wá farahàn wá o, bàbá rere, ìwọ làwa fẹ́ rí o. Wá farahàn wá o. Wá farahàn wá o. Wá farahàn wá o. Wá fi ayé ẹnì kọ̀ọ̀kan wá ṣẹlẹ̀ o. Wá mọ́ gbénú ayé ẹnì kọ̀ọ̀kan wá. Wá mọ́ jẹ́rìí agbára rẹ lójoojúmọ́ ní ọ̀tún ní rere. Wá mọ́ farahàn ẹnì kọ̀ọ̀kan wá o. Wá mọ́ farahàn ẹnì kọ̀ọ̀kan wá o.